Mọ́yọ̀, káàsán.
Ẹ káàsán, Yorùbá Màmá.
Kí ló ṣe lénìí?
Lénìí a ṣe mini marathon.
Báwo ni ibi tó sá ṣe gùn tó?
Ó jẹ́ 2.6 miles.
2.6 miles. Àkùṣe ṣó ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ṣé o rí nǹkan gbà?
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ká wò ó. Wúhú! Ó dà, ó dà. Àbúrò ẹ̀ ń kọ́, ṣóun náà sá?
Bẹ́ẹ̀ni.
Àbúrò dà? Ó yá. Bọ́ síbí.
Káàsán, Yorùbá Màmá.
Báwo ni?
Lẹ́ni a ṣe marathon tí mini marathon.
Ẹ sáré ní marathon. Ibi tí wọ́n sá, báwo ló ṣe gùn tó?
Mọ́.
Mile 1. Báwo ló ṣe jẹ́ nígbà tẹ̀ ń sá? Ṣó rẹ̀ àbí kò rẹ̀?
Ó rẹ̀ mí gan ṣùgbọ́n mo sáré gbogbo ẹ̀.
Ó sá, ó rìn rárá. Ó kọ̀ sáré ni. Ìwọ àti ta lẹ jọ sá eré yín?
Joella.
Ta ni Joella jẹ́ sí ẹ?
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹ̀ láti iléèwé, kú iṣẹ́. Nísìnyí tó ti sá tán, báwo lára ẹ ṣe rí?
Mo wà dáadáa ṣùgbọ́n yìí rẹ̀ mí.
Ó yí rẹ̀. Kí ló máa fẹ́ ṣe nísìnyí tó ti sá tán?
Jẹun.
Àti kí ni?
Ṣeré.
Àti ṣeré àti jẹ. Ó yá, Mọ́yọ̀, ìwọ wá sọ fún mi, báwo ló ṣe rí nígbà tó ń sá? Báwo lára ẹ ṣe ń ṣe?
Ó rẹ̀ mí gan ṣùgbọ́n mo gbọ́ Zim nínú orí mi tó ń sọ fún mi láti lọ.
Bẹ́ẹ̀ ni, torí Zim jẹ́ ẹnìkan tó máa ń gbóríyìn fún ẹ ní gbogbo ìgbà, tó máa ní ó lè ṣe é, Mọ́yọ̀ ṣe é, Mọ́yọ̀ lè ṣe, nítorí ọ̀ ń gbọ́ Zim lórí ẹ̀, inú mi dùn.
Bẹ́ẹ̀.
Mo dẹ̀ rántí pé nígbà tó ń dúró kí Zim sá tiẹ̀, ò ń sọ pé o fẹ́ fa Zim mọ́ra, ṣé o wá rí fà mọ́ra nígbà tó yá? Inú ẹ dùn pẹ̀lú nǹkan tó ṣe. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Zim, ó yá o, wá pàtẹ́wọ́ fúnra ẹ, kó dẹ̀ wá fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ mọ́ra. Ẹ kú iṣẹ́. Zim sá 1 mile, Mọ́yọ̀ sá 2.6 miles. Wọ́n gbìyànjú. Ó dàbọ̀.
Ó dàbọ̀.